Kí a ní?
Bàbá Lálùdé.
Ẹ ṣe ń wò ràkọ̀ràkọ̀.
Mímẹ́lẹ̀ ti kú òlé kò ní.
Èkó kọ́ la wà, Ìbàdàn la wà yìí.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ o, gbogbo nǹkan mọ̀ gbà wọ̀n gbà yín o. Èkó la wà yìí.
Àní Ìbàdàn rẹ ibi.
Ìbàdàn ní títí ó ti ta lọ pẹrẹsẹsẹ báyìí.
Ẹ wo ibi tí wọ́n ń pè ní Circular Road rèé.
Níbi tá a wà yìí.
Ọ̀nà báyìí tààrà tó ń wò ó ló já mọ́ níyà.
Lọ́nà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà mí.
Eléyìí tààrà rẹ̀ airport ló já sí.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ọ̀nà tó ń wò ó ló já sí B3.
Ní ọ̀nà Kọ́lá Olóòtú Estate.
Ó wà ń bẹ̀nu.
Níbi tí Kọ́lá Olóòtú Estate ti ń ta ilẹ̀.
Ọ̀nà rẹ̀ nu.
Yé yé yé, orí mi o.
Gbogbo àwọn tí wọ́n bá ralẹ̀ ń bẹ̀ wọn ò ní dààmú ọ̀nà rárá.
Ẹlẹ́dàá mi mọ́mọ́ jẹ́ ń sọ fanu o.
Àní sọ̀fànù o.
Ẹ̀yin ò ní pé ọ̀nà yìí ló já síbẹ̀.
Nnu.
Ah, ó ti tán.
Ọ̀nà reluwé ló kù.
Èmi gọ́rẹ̀ wọ́wọ́ lọ́nà kọ̀nà, dandan ní kí n ralẹ̀ lọ́nà bíi. Béèyàn bá ralẹ̀ bí èèyàn sọ̀fanu ni.
Sọ̀fànù.
Yéè, wọ́n fọn rere rẹ̀ kí ayé.
Èmi ń kọ́.
Yéè.
Ẹ má wulẹ̀ bára yín jiyàn. Ẹ̀yin, ibi tí ọba ti sílẹ̀ ni ẹ ti ń jiyàn kẹ. Ẹ jẹ́ á dórí ilẹ̀ kẹ lọ́ọ́ wò.
Ó yá.
Ẹ jẹ́ á dórí ilẹ̀ ká lọ.
Ó yá.
Ṣé mọ̀ pé wòye ìsín lè tá a fẹ́ yìí ńlẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọbọ̀yà orí obìnrin omi obìnrin yìí fẹ́ sọ rí.
Èmi ó gbà tèmi lónìí. Orí mi ó sọ rere dandan.
Ó ti sọ re.
Ẹ jẹ́ á dórí ilẹ̀.
Ó yá.
Ẹ jẹ́ á dórí ilẹ̀.
Ẹnì tó ń bẹ̀.
Ẹ já lọ, ẹ já lọ.
Hey, bàbá Lálùdé o.
Kábíyèsí bàbá.
Ibi tá a wí la dé yìí.
Ó lágbára.
Ẹ̀yin wòye ìsìn wa kọ́ yìí.
Ní Mọ́níyà.
Tí mo fún yín nílẹ̀ Mọ́níyà.
Odindin.
Ilé ti lọ rẹbutu lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló kọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọdún tí Lálùdé títí ń ṣe tíátà. Ẹ wá wọdún tọ́lọ́run kọ́lé fún lẹ́kọ̀ọ́, tí ń kọ́lé fún Ìbàdàn, tí ń kọ́lé fún káàkiri àgbáyé. Iṣẹ́ téèyàn bá forí tì, ó di dandan èèyàn ó jèrè ibẹ̀.
Bẹ́ẹ̀ni.
40 ọdún wa rèé o, Lálùdé.
Ah, lójúde sọ̀rọ̀sọ̀rọ̀, kábíyèsí Olódùmarè.
40 ọdún wa rèé o. Àwa filẹ̀ yìí a fi sàmì ẹ̀.
Mo bá yín yọ̀ o, bàbá.
Mo wá rí gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbálá ayé wípé tá a bá há owó káàkiri kò lè kán lòmíì, ṣùgbọ́n gbogbo àwọn tí ń bá wa ralẹ̀, mo wá gé owó lẹ̀ sí méjì. Mo gé sí méjì fún àwọn èèyàn wípé 100 èèyàn àkọ́kọ́ tọ́lọ́mbá ní kó jẹ́nu àǹfààní ẹ̀. Ilẹ̀ pọ̀ ń bí o.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ kí wọ́n rí bẹ̀ lọ, àdmí ẹ̀ jẹ́ wọ́n rí bẹ̀ lọ. Ilẹ̀ pọ̀ ń bí o.
Kéré kọ́ o.
Wọ́n ti ń kọ́lé bọ̀ látẹ̀yìn, wọ́n ti ń kọ́lé bọ̀ látẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ibi là ń pè ní Circular Road. Ẹ̀yìn Lálùdé o, ẹ já bọ́ gbangba títì.
Sam. Ọjà máa. Ọjà máa.
Mọ́lẹ̀ oṣù òsì.
Àbẹ̀ tí ò bá ní ilé bá.
Ẹ̀yìn bá a bá sì ń sọ̀rọ̀ ń pa Lálùdé, kí ló dé tèmi fi fẹ́ràn Lálùdé ni pé Lálùdé ó mọṣẹ́ rẹ̀ ń ṣẹ́. Kí ni mo fi fẹ́ràn ìyá yìí, Àbẹ̀ní Agbọ́n? Òun ni wípé ó ní identity tiẹ̀. Ẹni ìwé àtọ́ ọba ti rí inú fíìmù, ó ti dá mọ̀. Kì í ṣe ẹni tí máa kọpí èèyàn, àfẹn tí ọba kọpí òun ló kù.
Bẹ́ẹ̀ni.
Àdúrà ni ẹja fi bẹ̀rẹ̀, Lálùdé o.
Kábíyèsí.
Ìrí ẹnu àwọn àgbàlagbà ẹ̀yin fún àwọn 100 èèyàn àkọ́kọ́ tí ó kọ́kọ́ ra lẹ̀ ní, ẹ bá ń wúre sí, ẹ bá ń gbàdúrà sí.
Ní àkọ́kọ́ náà, A fi eléyìí sàmì 40 ọdún tí Ọ̀túnba Kọ́lá Olóòtú tí wọ́n ti wà ní ojúde sọ̀rọ̀sọ̀rọ̀.
Ẹgbẹ́ máìkì ẹnu. Ébà. Bẹ́ẹ̀ ni.
Gbàgede ńlá ni ẹ wà, kì í ṣe kọ̀rọ̀.
Ọ̀tán.
Ẹ wá rí báwọn, mo ti ara wọn donílẹ̀ tí mo ti donílé.
Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀.
Ilẹ̀ mi ti pé méjì fúnra mi báyìí.
Nígbà tí ń bọ̀ látẹ̀kọ́ lẹ́nìí, Ọlọ́run ó gbé mọ́tò wá, mo ní yọ̀pẹ̀ ẹ lọ́ọ́ wọ train.
Bẹ́ẹ̀ni.
Ẹ já pàdé lé yín mọ́níyà.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ lèmi náà ti jẹun àárọ̀.
Àbí bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Ṣé ẹ rí kókó leegun yán, ṣùkú leegun àgbàdo, làpálàpá nípìnlẹ̀ ẹ̀tẹ̀, àgùntàn tó bá jẹ́ lẹ́tẹ̀ ńlẹ̀ ògùn ẹnu rẹ̀ ó hù bí ọṣẹ. Àwa kì í jẹ kásẹ́. Tá a bá jẹ lára èèyàn, á sọ pé a jẹ lára èèyàn. Bá a bá rí nǹkan gidi lọ́wọ́ Ọ̀túnba, kí là ń wá kiri pẹ̀lú wọn? Ẹ wá wo bílẹ̀ ìṣètò yìí o.
Virgin land.
Virgin land ni o.
A fẹ́ fi nínú ẹ̀ sàmì 40 ọdún.
B3 Garden, 100 èèyàn ni mo fẹ́ dùnnú fún 40 ọdún. Mo gé owó rẹ̀ méjì. Hey, Àbẹ̀ní Agbó, A ti fún Lálùdé ńlẹ̀ rí, ó sì ti kọ́lé sí i.
Bàbá.
Àwa àyígbà kéèyàn ọ̀tà.
Bẹ́ẹ̀ni.
Ọpọ́n ń sún kan Àbẹ̀ní Agbọ́n náà bọ̀ díẹ̀ díẹ̀.
Bàbá, mo tiẹ̀ ti mọ̀ pé oríire tó kan ọ̀gá mi, tó kan bàbá mi, dandan ni kó kan èmi náà.
Ẹ wo wájú.
Tọ́lá àwùjọ àwọn olóríire lèmi máa fẹ́ wà. Bàbá mi Ọ̀túnba Kọ́lá Olóòtú.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Mo bó níre yọ̀, mo mọ̀ pé re tèmi náà tẹ̀ mí lọ́wọ́.
Ìyá Ọ̀ṣun.
Ẹ̀yin o bàbá.
Ẹ̀ ń sọ ńlẹ̀.
40 ọdún kì í mọ̀ ṣe kéré mi.
Kì í ṣe wàsá o.
Nínú àwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀, kò wọ́pọ̀ nínú ẹni tọ́lọ́run fún un. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ wánú kò ní takú síbẹ̀. Yóò mọ dáa sí, yóò mọ dùn sí ni. Torí pé ẹ ti ṣe dáadáa dáadáa ọmọ bá yín.
Àṣẹ o.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wí lórí ilẹ̀ yìí, àwọn àwùjọ olóríire ni ó wà ń bẹ́ẹ̀.
Àṣẹ o.
Àwọn náà ni ó sì wá nípìn bẹ́ẹ̀.
Àṣẹ o.
Mo sì mọ̀ pé mi náà ó nípìn bẹ́ẹ̀.
Àṣẹ o.
Bó ṣe wá rí yìí o.
Ẹ bá wúre fún gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Kí wọ́n mọ̀ sílẹ̀ tẹ̀.
Gbogbo ẹ̀yin Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Kí wọ́n mọ̀ sí kókó jájẹ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé, a ti wúre fún ìrí ọba yín.
Àṣẹ o.
Ó di dandan n tá a bá wí lónìí yọ bẹ̀lẹ́dà yín lé.
Àṣẹ o.
Torí pé ọjọ́ tí wọ́n bí yín wọ́n fọṣẹ wẹ̀ ń yọ̀ọ̀sẹ̀ mọ́ yín la. Ọjọ́ tí wọ́n bí yín wọ́n fi kàìnkàìn wẹ̀ ń yọ̀ kàn yín la gbọ̀ngbọ̀n.
Àṣẹ o.
Àwùyáre kò ní wí ti ẹ̀kọ́ mọ́ yìí ṣẹ̀. Wọ́n ní bínú yọ ń lórúkọ tí wọ́n ń pọ́ yọ. Ọ̀tẹ́gbẹ̀dẹ̀ lórúkọ tí wọ́n ń pe ìlàsà. Ajímọ̀tì ayé lórúkọ tí wọ́n ń pe yọ̀. Ẹnì kò ní foyin sẹ́nu kó rojú.
Oh, oh.
Gbogbo bí tẹ́ ẹ bá dé ẹ mọ̀ jẹyàn ni.
Àṣẹ,
Wọ́n mọ̀ gbé yín gẹ̀gẹ̀gẹ̀ ni.
Àṣẹ.
Omi ìwọ́n lára ẹja owó ò ní wọ́n yín.
Àṣẹ o.
Ewé ìwọ́n lára agi yìí ò ní wọ́n yín.
Àṣẹ o.
Torí wọ́n ní àìgbórí láká tó kálá, àìgbórí kàkà tó kákàn, àìgbórí ataka tó rí ata. Ìwà àtọ̀ wá sàn gbogbo ayé lọ́ba tààrẹ̀. Bọ́ọ̀lù bá ṣìkìtì mẹ́sìn rú ẹ̀sìn ayò ẹ̀sìn àjò àtọ́fà tarun ọmọ gbẹ́nù gbẹ́wò yìí.
Ó lé lọ́pọ̀ ọdún tẹ́ ẹ ti ń ṣe báyìí, tẹ́ ẹ ti ń dára ìbọ̀.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run sì ní ká máa yẹ yín báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ àwọn olólùfẹ́ yín ń wò yín lé o, ilẹ̀ tá a wá polówó yìí, ṣẹlẹ̀ olómi ni àbílẹ̀ kan tí ò dáa? Ẹ sọ fáwọn èèyàn.
Ṣé bórí rẹ̀ la ti dúró yìí? Inú mi dùn pẹ́yìn náà mọ̀ pásíkò òjò la wà yìí.
Orí rẹ̀ la sì wà yìí o.
Bó bá wá jẹ́lé olómi sẹ́yìn ó lè dúró ń bẹ̀ báyìí.
Ó ti tán.
Ẹ wò tó tẹ́ lọ sálálú.
Ẹ jẹ́ kí Lálùdé náà sọ̀rọ̀.
Kò síra láàrin bíi rárá.
Ọlọ́run ọ̀jẹ́.
Atẹ́gùn ọlá ni ó sì máa fẹ́ sí yín gbogbo ẹni tó bá ra ilẹ̀ ń bí báyìí. Ṣé ẹ rí, èmi fọwọ́ nǹkan kan sọ̀yà fún yín o. Kì í ṣẹlẹ̀ tí ń dààmú èèyàn lórí lé lórí ni Ọ̀túnba ń tà o.
Ilẹ̀ tó ti ní Perimeter fencing, ilẹ̀ tó bá ní fake, tó bá jẹ́ pé ìjà wà lórí ẹ̀, ó lè gbé búlọ̀kù kan lé lórí.
Èmi ò tiẹ̀ gbọ́ roro bẹ́ẹ̀ rí ipe Ọ̀túnba talẹ̀ kan, wọ́n wá fọlọ́pàá kó yàn ń bẹ̀. Èmi ò rírú ẹ̀ rí o.
Láyé láyé.
Olódùmarè ò ní jẹ́ ká rírú ẹ̀. Ẹ wò ó, gbẹ̀gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ìrẹ̀lẹ̀ mọ̀ rí ẹ̀ ní kò sàngbọ̀n bú.
Àṣẹ o. Àmín o.
Àjọ nípìn lórí ilẹ̀ yìí ni o.
Bẹ́ẹ̀ni.
Èmi fúnra mi mo lè tuwó jọ kí n wá rà ń bẹ̀ kí n tún bá yín jókòó ń bí.
Ọlọ́kànjú alẹ̀ pọ̀, ọlọ́kànjú alẹ̀ pọ̀, ó tún fẹ́ wá Sákúlà Road.
Kò sẹ́ni tí ò rí nǹkan tó dáa tí ò ní tọpinpin ẹ̀.
Ẹ Ṣèyí Mákindé sọ̀bàdàn di mini London sáàwọ̀ ọmọ yìí.
Hey, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Mọ́gàjí Kọ́lá Olóòtú. Ẹ ti mọ̀ pé léyìí ò kì í ṣe àkọ́ta ọ̀bọ̀ òkìtì, eléyìí ó yàtọ̀. Ẹ mọ̀ pé nígbà tá a ṣe 40 years àkọ́kọ́ mọ́níyàlẹ́ bá wa rà. Ẹ ti mọ̀ pé a ti wá wà ní phase two circular báyìí. A kúrò nídìí ayùn rẹ̀, a wá wá sí Àjíà. Kí ni tájíà fi jẹ́ small London tó tún fi wá gbẹnu tán? Òun ni pé ìlú Governor Ṣèyí Mákindé gangan la wà yìí. Ìlú Ṣèyí, ibi Ṣèyí Mákindé ti jáde rèé, ibi tó jẹ́ governor.
Wọ́n wá ń dáwọ́ Ọ̀yọ́ State síbí.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá túbì ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Ó kú òun airport kọ́ bọ́ sínú ilé rẹ ni.
Ẹ rí bíríìjì tó kọjá láti ẹ̀gbẹ́ Gúrú Màrájì tó lọ já sí Alákíá, tó lọ já sí Alákíá.
Ó ti tán. Ọ̀nà airport International airport.
Iwájú ibẹ̀ la wà yìí. Ìwá ibẹ̀ la wà yìí. Ó yá, ọ̀nà ń bẹ tẹ́rìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jọ wò ó dáadáa, ẹ má kówó lọ sórí jàngànjàngàn.
Ọ̀tán.
Ẹ wá ralẹ̀ lọ́dọ̀ tíá tó lámì tó lápẹẹrẹ. Ẹ gbọ́.
Jẹ́ wọ́n mọ tí Àǹfààní wo ló wà lórí ilẹ̀?
Àǹfààní àkọ́kọ́ tí wàá jẹ òun ni pé ilẹ̀ tó ń wò yìí, ó ti ní red copy survey lórí.
Ó dé ní.
Over 150 acres of land ló wà ń bí. Àwa yọ 100 plot, 100 tá a yọ, a ti ṣe gbogbo corner piece ẹ̀ sílẹ̀ o. Gbogbo corner piece ó ti wà lórí 100 yẹn, tó fi wá jẹ́ wípé àǹfààní ẹlẹ́ẹ̀kejì òun ni pé iná ìjẹ wọn ń yà ń bí. Ṣèyí Mákindé fi nǹkan rọ̀ wọ́n lọ́rùn, ìyẹn ní àjíà. Tó bá ń gbọ́ àjíà, ìyẹn túmọ̀ sí pé wá já mọ́ralẹ̀ wáìmì mọ́ralẹ̀ ó gọ̀ọ̀dù. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo bí tá a wà yìí, a ti ṣe perimeter fence ẹ̀ látòkè délẹ̀, tó fi jẹ́ wípé kò sí wàhálà ọmọ onílẹ̀ ní orí ilẹ̀ Mọ́gàjí Kọ́lé Olóòtú, ìyẹn B3 Garden tó wà.
Jẹ́ sí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ilẹ̀ tí ó bá ní wàhálà lọ́jọ́ iwájú, tó o bá débẹ̀, ò ní bá signboard kọ́ nàró sansansan bí signboard mi ṣe dúró yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Signboard mi ti wà bí ó tó oṣù kan. A sì ti mọ block yìí, ó tó oṣù 3 tá a ti mọ̀ ọ́ lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ilẹ̀ tó bá ní problem, bí wọ́n bá ti gbé block kan lẹ̀, wọ́n mọ̀ ọ́ fọ́.
Bẹ́ẹ̀ ni sà. Má wàá gbàgbé ibí yìí, a ní kò jìnnà sí airport. Ṣèyí Mákindé ti sọ di international airport, tó fi jẹ́ wípé àwọn alálàájì bí ààrẹ Látòòṣà tí máa ń fò lọ ájì lọ́dọọdún, ibí ni wọ́n.
Ibẹ̀ làbúrò mi ń gbà lọ Mẹ́kà.
Ibi tó ti gbéra rèé, kò ní ìdípò ń lè kó mọ́ sórí ilẹ̀ yìí. Nǹkan méjì ló lè fi ṣe. Ó lè rà á kó o fi ṣe pé mo fẹ́ rà á, mo fẹ́ tún tà, ìyẹn buy and selling. Ó lè rà á kó o tún wá fi kọ́lé iṣẹ́ síbí, torí wípé wọ́n tó o bá kọ́kọ́ rà á, ọwọ́ iwájú ni wọ́n á yọ fún ẹ, ọwọ́ iwájú ni wọ́n máa yọ fún ẹ. Ilẹ̀ yìí 1.5 million ni, ṣùgbọ́n Mọ́gàjí ni mo fẹ́ give back to the society. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ó ṣe mí. Wọ́n lẹ́yìn ní jọ̀jọ̀ àgbò tẹ́ ń gbé àwọn níyì látijọ́ yìí, over 40 years of òjò lọ́rọ̀ tílẹ̀ ti fà mù. Èló wá lẹ fẹ́ rà á? Igbá o, iye tá a fẹ́ gbé lẹ̀ tó bá ti pọ́n 100, ó ń padà. Ẹ wo, ẹ wòwe ọwọ́ mi nígbà tá a ta ti ìdí ayùn rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ra lẹ̀ nídìí ayùn rẹ̀, ẹ wá gba document yín, ẹ ránṣẹ́ kẹ́ ẹ wá gba document yín, kẹ́ ẹ wá gba ilẹ̀ yìí. Ṣùgbọ́n ilẹ̀ yìí, a fẹ́ gbé e lẹ̀ ló kọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ pẹ̀lú ₦750,000. 100 plot tó bá ti pé, ilẹ̀ yẹn ń lọ sí 1.5 million náà nìyẹn.
Wàláì tàláì sọmọbìláì rọ́bìlì káàbà, mo fọkọ Ọlọ́run, mo fi sẹ̀rí ẹ bí ìgbà tó jẹ́ pé ẹ gbà á Lọ́fẹ̀ẹ́ ni.
lọ́fẹ̀ẹ́. Bẹ́ẹ̀ni.
Torí kò fẹ́ẹ̀ tó owó plọ́ọ̀tì kan tèmi gan rà.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n olólùfẹ́ lolólùfẹ́ ọmọ jẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ sún mi débi tí mo wà yìí o. Níjọ́ mo bẹ̀rẹ̀ ètò lórí rédíò, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní nǹkan bí 40 ọdún sẹ́yìn, mi ì lè bùn, ì lè dá àyàn bùn 100,000, mi ì lè bùn yẹn 10,000 níjọ́ náà. Iná lọ́wọ́ á di pé à ń ṣe give away price 5 million. À ń bu àwọn èèyàn lé, à ń bu àwọn èèyàn mọ́tò, àwọn èèyàn jẹ plọ́ọ̀tì ilẹ̀ méjì lórí ibi tá a wà yìí lọ́fẹ̀ẹ́. Ẹ fọkàn yín balẹ̀, àjọ jẹ́ wọn gbọ́, jẹ́ wọn mọ̀.
Gbọ́ mi dáadáa, ìwọ náà fẹ́ jàǹfààní nínú ilẹ̀ 100 plot tí Mọ́gàjí Kọ́lé Olóòtú tí wọ́n fẹ́ fáwọn èèyàn pé give back to the society. Nọ́mbà yìí ló pè sí, nọ́mbà yìí ni wàá fi bá Mọ́gàjí sọ̀rọ̀ pé, "Mọ́gàjí, I'm interested, sir." +2348033199700, +2348033199700. B3 Garden ni wọ́n ń pè bí ní Àjíà, kò jìnnà sí airport Alákíá. WhatsApp nìkan ni o, Mọ́gàjí ló máa bá sọ̀rọ̀. WhatsApp call nìkan, WhatsApp nìkan, +2348033199700. Ẹ dákun, gbogbo àwọn tí ó mọ̀ wá ara lẹ̀ ń bí, ẹ bá ń ṣàdúrà fún wọn sà.
Ayé yín ó máa dára, yóò máa dùn fún yín, yóò máa dán fún yín.
Àṣẹ, àṣẹ, àwíṣẹ, àfọ̀gbọ́n.
Torí wọ́n ní pépépé ń ògbóhùn epe gbìjà kọ̀ ń ògbóhùn egbìjà pẹ́ ẹ̀rọ kó péjọ lọ́rùn àkókò. Wọ́n ní fún Ọ̀rúnmìlà, ogun dá ìró sá ìró dé, ogun òní jà yín.
Àṣẹ o.
Ẹ ní pòfo.
Àṣẹ.
Ẹ ní ròfo.
Àṣẹ.
Ẹ ní gúnlẹ̀ sébùté òfo.
Àṣẹ.
Owó máa ṣe sọ́sọ́ lápò yín ni. Àràsẹ́kù bẹ́ẹ̀ fẹ́ ra plọ́ọ̀tì 10, discount tá a sọ yẹn, ó wà ń bẹ̀ fún ẹ o.
Bẹ́ẹ̀ni, 400 èèyàn àkọ́kọ́, 100 èèyàn àkọ́kọ́.
Àyè wà láti ṣe company, iléeṣẹ́ tó tóbi síbí.
150 ló wà lórí ilẹ̀ tá a wà yìí.
acres ló wà lórí Ó yà ti ní red copy.
Ẹ wò ó, ẹ tètè ṣe tiyín bẹ́ẹ̀ o, ẹ tètè ra tiyín bẹ́ẹ̀ o kó tó tán o. Àwùjọ olóríire, èmi ti darapọ̀ mọ́ wọn o, ẹ̀yin lè wá darapọ̀ mọ́ àwùjọ olóríire o.
Bóyá.
Ilẹ̀ tí ò ní kọ́síngéèjì inú, tí ò ní kọ́nù kọ́ ọ̀nù ni o, ẹ lè níṣòro lórí ẹ, tètè wá ra tiyín bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà tẹ́ pè sí kó tó di pa máa lọ. +234, Mọ́gàjílẹ̀ bá sọ̀rọ̀, WhatsApp nọ́mbà nìkan ni o, WhatsApp call, +234803319 700, +234803319 700. Káríra láyọ̀, ká pàdé rè.
Àṣẹ.
Ànídolódì lẹ́yìn ara wa. àmọ́ retí yín.
Àṣẹ o. Àṣẹ.